Aláròye máa wí o.
Èyí ni bí wọ́n ṣe yìnbọn pa olùdíje sípò kánsẹ́lọ̀ ló kù wákàtí díẹ̀ kí ètò ìdìbò wáyé lógùn. Nígbà táwọn ará ìpínlẹ̀ Ògùn múra láti jáde lọ dìbò ìjọba ìbílẹ̀ tó wáyé káàkiri ìpínlẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 yìí, ìròyìn ìbànújẹ́ làwọn ará ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta jí gbọ́ pẹ̀lú bí àwọn afẹ̀míṣòfò ṣe yìnbọn pa ọ̀kan nínú àwọn tó ń díje dupò kánsílọ̀ níbẹ̀, Ọ̀nàrẹ́bù Mutiu Akínbámi. Akínbámi, ẹni tọ́pọ̀ èèyàn túmọ̀ sí Ẹ́gọ̀, tó ṣẹ̀ṣẹ̀ fipò kánsílọ̀ sílẹ̀ ní ọ̀kan nínú àwọn wọ́ọ̀dù ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, ṣùgbọ́n tó tún ń dupò náà fún sáà kejì ni wọ́n yìnbọn pa ní nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 15 oṣù kọkànlá yìí. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbọ́, fàájì ni Ẹ́gọ̀ ń ṣe lọ́wọ́ pẹ̀lú àwọn olólùfẹ́ ẹ̀, wọ́n ń ta ayò, wọ́n sì ń fi nǹkan mímu rẹ̀ òǹgbẹ nínú ọgbà ilé ẹ̀ tó wà ní line B3 Federal Housing Estate ládùúgbò Olómoore nígboro ìlú Abẹ́òkúta tí ìpè kan fi wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ láì mọ̀ pé oníṣẹ́ ikú lẹni náà tó tẹ òun láago. Ẹnìkan tó súnmọ́ olóògbé náà fìdí ẹ̀ múlẹ̀ fákọ̀ròyìn wa pé ní kété tí wọ́n parí ìpolongo ìdìbò tán lọ́jọ́ náà tí fàájì ń lọ lọ́wọ́ ní kánsílọ̀ yìí gba ìpè kan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀. Ohun tó sì sọ fún ẹni náà ni pé òun ń bọ̀. Bẹ́ẹ̀ ló dá ọ̀kadà kan tó ń kọjá lọ lójú títì dúró, kò fẹ́ gbé mọ́tò lọ nítorí ìdágìrì súnkẹrẹ fàkẹrẹ àárín ìgboro, kò mọ̀ pé ẹnu kú lòun ń kọjú lọ. Bí ojú ṣe ń kàn láti lọ pàdé ẹni tó pè é tó, ọmọkùnrin rẹ̀ tí kò ju ọmọ ọdún 6 lọ kò jẹ́ kó rí mú mi, ó ní dandan àfi kí òun tẹ̀lé lọ. Ló bá kúkú gbé ọmọ náà síwájú ẹ̀ lórí alùpùpù, ó di ìgboro. Ìwádìí akọ̀ròyìn wa fìdí ẹ̀ múlẹ̀ pé kánsílọ̀ yìí kò tí ì rìn jìnnà púpọ̀, kò tí ì dé ibi tí wọ́n ń pè ní ìyànà Bíúrì nítòsí Olómoore tí wọ́n fi pa á. Wọ́n ní ọkọ̀ Hilux kan ló déédéé dábù ọ̀kadà rẹ̀ níwájú tí wọ́n sì yìnbọn fún un lágbárí lẹ́yìn tí wọ́n ti súnmọ́ ọ dáadáa. Bó ṣe ṣubú lulẹ̀ ni wọ́n tún sọ̀kalẹ̀ tí wọ́n tún yìnbọn fún un ní gbogbo ikùn. Lẹ́yìn tí wọ́n ti rí i dájú pé ó ti kú pátápátá, àwọn onígboyà apanijayé wọ̀nyí tún lọ síbi òkú ẹ̀, wọ́n mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi gba ìpè wọn lọ, ó sì kù fóònù kékeré kan sí i lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n fi òkú kánsílọ̀ náà sínú àgbàrá ẹ̀jẹ̀ nílẹ̀ tí wọ́n wa ọkọ̀ wọn kúrò níbẹ̀ pẹ̀lú eré àsápajúdé. Ẹni tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun ṣàlàyé pé níṣe lọmọ ẹ̀ pẹ̀lú ọlọ́kadà tó gbé wọn àtàwọn ọmọ ìgboro tó wà ládùúgbò náà la ẹnu sílẹ̀ fún ìbẹ̀rùbojo. Wọn kò mọ ohun tí wọ́n lè ṣe títí tí àwọn ẹrú ikú náà fi sáré, tí wọ́n sáré kó sínú mọ́tò wọn tí wọ́n sì sá lọ rárá. Ọ̀pọ̀ àwa tá a jọ ń gbé àdúgbò kan náà la fẹ́ràn ẹ̀ nítorí Ẹ́gọ̀ jẹ́ ẹnìkan tó máa ń ṣe dáadáa sí gbogbo wa. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdútọ́lá sọ pé ìṣẹ̀lẹ̀ náà kò lọ́wọ́ òṣèlú nínú rárá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn èèyàn kan. Ó ní àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ló yìnbọn pa ọkùnrin kánsílọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n da nǹkan bojú nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Hilux aláwọ̀ funfun kan tí kò ní nọ́mbà ni wọ́n yìnbọn pa nírọ̀lẹ́ ọjọ́ Jímọ̀. Lójú ẹsẹ̀ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn èèyàn wa létí làwọn ọlọ́pàá ti sáré gbé ọkùnrin náà lọ sí Ìjàyè General Hospital, ìyẹn ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ògùn tó wà lábẹ́òkúta. Ṣùgbọ́n bí dókítà ṣe yẹ̀ ẹ́ wò ni wọ́n rí i pé ó ti kú. Ìwọ̀nba ìwádìí tá a ti ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé ògbóǹtarìgì lolóògbé Mutiu Akínbámi jẹ́ nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní Ẹyẹ nílé ìwé olùkọ́ni ìjọba àpapọ̀ tí wọ́n ń pè ní Federal College of Education tó wà ládùúgbò Òṣìẹ̀lẹ̀ nílùú Abẹ́òkúta, nítorí ọ̀kan nínú àwọn ìjòyè ẹgbẹ́ ọ̀hún ló jẹ́ nígbà tó wà nílé ìwé yẹn. Àmọ́ ṣá, a ti mú àwọn kan tá a fura sí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Nígbà tá a bá ṣàṣeyọrí tán lórí ọ̀rọ̀ ìwádìí wa, a ó máa jẹ́ kí gbogbo aráàlú gbọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀ àti bó ṣe ṣẹlẹ̀ nígbà tí àsìkò bá yá. Tẹ́ ò bá gbàgbé, báyìí náà làwọn ẹrú oko lọ ká ọkùnrin ẹni 40 ọdún kan, Ọ̀nàrẹ́bù Adélékè Adéyínká, ẹni tó ń dupò kánsílọ̀ fún wọ́ọ̀dù kẹẹ̀ẹ́dógún níjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, mọ ibi tí òun àtàwọn alátìlẹyìn rẹ̀ ti ń ṣe fàájì lọ́wọ́ tí wọ́n sì yìnbọn pa á ládùúgbò Jídé Jones lókè Ìléwó nílùú Abẹ́òkúta níbẹ̀.
Àhesọ ọ̀rọ̀ kan tó ta sí akọ̀ròyìn Aláròyé létí ṣùgbọ́n tí a kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ ni pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ní Ọ̀nàrẹ́bù Adéyínká tí wọ́n yìnbọn pa lóṣù tó kọjá pẹ̀lú Ọ̀nàrẹ́bù Akínbámi tí wọ́n yìnbọn pa lọ́jọ́ Jímọ̀ yìí, ṣùgbọ́n ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Wọ́n ní àwọn olùdíje dupò kánsílọ̀ méjèèjì yìí ni wọ́n jọ lọ́wọ́ nínú ikú ara wọn, nítorí bí wọ́n ṣe yìnbọn pa Akínbámi kò ṣẹ̀yìn Adéyínká, àti pé ẹ̀san ikú Adéyínká ni wọ́n gbà tí wọ́n fi yìnbọn pa ọkùnrin tí wọ́n ń pè ní Ẹ̀gọ́ yìí náà pẹ̀lú. Èèyàn kan tí Ọlọ́run ti fìgbà kan rí kó yọ lọ́wọ́ ikú ni wọ́n pe Ẹ̀gọ́ tí wọ́n pa lọ́jọ́ ìdìbò kù ọ̀la yìí. A gbọ́ pé wọ́n ti yìnbọn mọ́ lẹ́sẹ̀ òsì nígbà kan rí tó jẹ́ pé gígé ni wọ́n gé ẹsẹ̀ náà tí wọ́n sì fi irin rọ́pò ibi tí wọ́n gé dànù lára ẹsẹ̀ yìí. Ìbọn tí wọ́n yìn fún un tó mórí bọ́ lọ́wọ́ ikú nígbà náà ni wọ́n padà wá fi pa á lọ́tẹ̀ yìí. Ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ tó ń ṣèjọba ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ ní í ṣe kí wọ́n tó yìnbọn pa bí ẹni pẹran nínú igbó ọdẹ. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.